Ẹgbẹ́ aláàánú tí wọ́n máa ń ṣe ìrànwọ́ láti lè mú kí ara tu àwọn ará ìlú, èyí tí a mọ̀ sí Lions Club International ẹkùn 404B3 ni ó ti mú dá àwọn ènìyàn lójú pé àwọn yóò túbọ̀ mú kí ìtura kó dé bá wọn láti lè mú kí wọ́n gbé ìgbé ayé ìrọ̀rùn, ní pàtàkì jùlọ àwọn tí ó kù díẹ̀ fún tó káàkiri àgbáyé. Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, ẹni tí òun gan fúnra rẹ̀ jẹ́ lára ọmọ ẹgbẹ́ àjọ aláàánú ọ̀hún, àti àwọn aṣáájú àgbègbè mìíràn ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ náà fún mímú kí ètò ìrànwọ́ fún àwọn ará ìlú ọ̀hún wá sí ìlú wọn.
Ẹgbẹ́ Lions Club, ọmọ ẹgbẹ́ lèmi náà, iṣẹ́ àánú wọn ń ṣe. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n fi àsìkò wọn sílẹ̀, wọ́n náwó tí ò ń ṣòwò kékeré láti wá láti Èkó láti wá ṣe iṣẹ́ àánú. Ara iṣẹ́ tí Lions Club tí wọ́n gbà láti máa ṣe gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí wọ́n jẹ́ fún ńgbà tí wọ́n fẹ́ bẹ di ọmọ ẹgbẹ́ nì.
Ẹni tó jẹ́ gómìnà fún ẹgbẹ́ aláàánú ọ̀hún, Babájídé Bello, ṣàpèjúwe ìgbésẹ̀ wọn gẹ́gẹ́ bí ìlérí èyí tó jẹ́ góńgó ẹgbẹ́ náà láti rí wípé wọ́n ṣe ìrànwọ́ àti mímú kí ìríran wà fún àwọn ènìyàn.
So ìtọ́jú ojú ṣe pàtàkì. Ní èní, àwọn dókítà wọ́n ti dá wọn ní ẹ̀kọ́ bí ó ṣe ṣe pàtàkì láti máa ṣe ìtọ́jú ojú wa. Ìyẹn ní kókó. So yẹ́ ẹ̀ yẹ́ pé awareness yẹn la fẹ́ kó gbilẹ̀ bá ti máa ṣe ìtọ́jú ojú wa, ká máa yẹ ojú wa wò lóòrèkóòrè.
Àwọn tó jàǹfààní ètò náà ni kò lè pa ayọ̀ wọn mọ́ra bí wọ́n ti ń fi ìdùnnú dúpẹ́ lọ́wọ́ àjọ náà.
So ibi tán ti ń rówó tán fi ń ṣe àwọn nǹkan yìí fáwọn èèyàn, Ọlọ́run á túbọ̀ máa fi ọ̀pọ̀ rọ́pò.
Gíláàsì yìí kí má jẹ́ kí nǹkan kan ha ojú ẹ̀, kí n dẹ̀ jẹ́ kó last.
Òtójú máa ń yún èmi, ó dẹ̀ máa ń wá mi, ìyẹn ló jẹ́ kí n wá. Wọ́n dẹ̀ attend sí mi, wọ́n dẹ̀ fún mi ní gíláàsì láti máa lò.
Dáadáa fún wa, wọ́n ní pé ká wá ṣe àyẹ̀wò ojú, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò, wọ́n rí pé gíláàsì ló tọ́ sí wa, wọ́n dẹ̀ fún wa.
Kò dín ní 1,000 àwọn olùjàǹfààní tí wọ́n lọ sílé pẹ̀lú oògùn èyí tí wọ́n lè kàn sí ojú àti jígí ojú èyí tí wọ́n gbà láti ọwọ́ àjọ onírànwọ́ ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.